أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يطيقونه فدية
طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير
لكم إن كنتم تعلمون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
Ẹ̀ǹtà bá kíbi tá bá kéwú dé.
Ibi tí a bá kéwú dé.
Ní pé a ti tú kí nìdí tá a fi gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí gidi.
A ti tú kí nìdí tá a fi gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí gidi.
Tọ́lọ́run ń sọ̀rọ̀ pé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam. Kò sọ̀rọ̀ à ń pààyàn ń bẹ̀.
Kò sí ọ̀rọ̀ à ń pààyàn ń bẹ̀.
Kò sọ̀rọ̀ à ń dẹ́rù bàyàn ń bẹ̀.
Kò sí ọ̀rọ̀ à ń dẹ́rù bàyàn ń bẹ̀.
Àdíìsì sì ni yóò máa tú Kùránì fún wa.
Àdìsí ni yóò sì máa tú Àlùkùránì fún wa.
Àdíìsì tó fẹ́ máa tú Alkùránì fún wa yìí, àdíìsì tó lálàáfíà ni o.
Àdìsí tí ó sì máa tú Àlùkùránì fún wa, àdìsí tó ní àlàáfíà ni.
Làwa mú àdíìsì kan wá tí gbogbo kálukú wa mọ̀. Kí làdíìsì ọ̀hún tí Jìbìrìlù wá kọ́ gbogbo àwọn sàábé? Tánàbí wa ń sọ pé Jìbìrìlù ló wáyé o, yu'allimukum dinakum. Gbogbo ẹ̀ náà láti àdíìsì yẹn kò sọ̀rọ̀ à ń pààyàn ń bẹ̀.
Gbogbo àdìsí yẹn pátá kò sí ọ̀rọ̀ à ń pààyàn ń bẹ̀.
Ìyẹn ni pé kò sínú ẹ̀sìn.
Kò sí nínú ẹ̀sìn.
Ká sọ wípé à ń pààyàn.
Ká sọ wípé à ń pààyàn.
Gbogbo ogun tánàbí jà.
Gbogbo ogun tí ànábì jà.
Defensive war ni.
Ogun ìdáàbòbò ni.
Gbogbo àwọn tí tó bógun yẹn lọ ní kèfèrí.
Gbogbo àwọn tó bá ogun yẹn lọ ní kèfèrí.
Wọ́n ju 100 plus lọ.
Wọ́n ju 100 plus lọ.
Kò sí ètò. Ó sì sọ fánàbí pé
Sallallahu alayhi wa sallam.
òótọ́ ló sọ. An tashhada an la ilaha illallah.
وأن محمدا رسول الله.
Wa tuqima as-salat.
وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه
سبيلا.
In istata'ta ilayhi sabila. Ogun náà ń jà ń bẹ̀ yìí lọ́nà nítòsí gbogbo bẹ̀. Má gbọ́ ogun yẹn kó wá dorí kọbẹ̀. Kò sí sìtọ́ àníyẹn. Tánẹ́bí sì fún lésì.
عليه وسلم.
Àwa ń ṣe mọ̀ pé báwo ló ṣe mọ̀ wípé òótọ́ lànẹ́bí sọ.
صلى الله عليه وسلم. قال فأخبرني عن الإيمان.
Ọdún wa bẹ̀rẹ̀ pé fún mi ní ìró, kí ló ń jẹ́ ìmánì?
قال أن تؤمن بالله
Ó ní kó gbọ́ Ọlọ́run gbọ́.
وملائكته
Kó gba gbogbo àwọn màláíkà gbọ́.
وكتبه
Kó gba gbogbo tírà ẹ̀ gbọ́.
ورسله
Kó gba gbogbo àwọn òjíṣẹ́ tó ránṣẹ́ yẹn gbọ́.
واليوم الآخر وتؤمن بالقدر خيره
Kó gba ẹ̀kọ́jọ́ gbẹ̀yìn wà. Kó gbà pé kádàrá wà. Kádàrá yẹn ó dáa ní o, kò dáa ní o, èyí tó bá pín fún ẹ ń bẹ̀, gbà ipò wà.
قال صدقت.
Ọdún wa sọ wípé òótọ́ ló sọ.
قال فأخبرني عن الإحسان.
Mo sọ àwọn wọ̀nyí àti tú wọn, àlékún ẹ̀ ìgbà ló ní ó máa sọ fún wa òótọ́ ni à ń sọ ní àbírọ́. Ìgbà táwọn alùsúnà dé mọ̀ní Abul Hasan al-Ash'ari àti Abul Mansur al-Maturidi, àwọn ni alùsúnà. Kìí ṣe ẹgbẹ̀rún ọdún, kìí ṣe ẹgbẹ̀rún ọdún, but a rí i pé àwọn Hanabila làwọn ará Maka nígbà náà. Àwọn Hanabila yìí, àwọn ni wọ́n ń jẹ́ ààfà ní Saudi ngbà yẹn. Ètò ìdájọ́, ètò ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn ni wọ́n mójútó. Àwa di pé ẹ̀yin yìí, bí bàbá ẹ̀ ṣe rí nìyẹn, ó wá tako bàbá ẹ̀. Ẹ gbọ́, Muhammad Abdul Wahabi ó tako bàbá ẹ̀.
Muhammad Abdul Wahab yóò tako bàbá rẹ̀.
Ó tako àbúrò bàbá ẹ̀.
Ó tún tako àbúrò bàbá rẹ̀.
Abẹni tó jẹ́gbọ́n ẹ̀.
Abẹni tó jẹ́ gbọ́n ẹ̀, ó tako ó.
Tó ń jẹ́ Suleiman.
Tó ń jẹ́ Suleiman, ó tako yẹn náà.
Ìyẹn ni pé wọ́n sí on the same page. Wọ́n kà á sí pé "Ah, irú èwo ló gbédè yìí? Eléyìí ò sí lára ẹ̀sìn." Ni wọ́n fi takò. Ó takò wọn, ó rí bàbá ẹ̀ fín.
Ó tako wọn, ó rí bàbá ẹ̀ fín.
Ó rí ẹ̀gbọ́n ẹ̀ fín.
Ó rí ẹ̀gbọ́n ẹ̀ fín.
So gbogbo ẹni tẹ́ bá rí tó pèrè lálùsúnà tó jọ mọ ẹ̀yìn Muhammadu Abdul Wahabi, in tẹ́ máa rí lára wọn nìyẹn.
Gbogbo àwọn tó bá wá tí tẹ bá ti wá rí tó jẹ́ pé ọmọlẹ́yìn ẹ̀ ni wọ́n jẹ́, ohun tẹ́ máa rí lára wọn nìyẹn. Wọ́n máa tako bàbá wọn, wọ́n máa tako àfá wọn, wọ́n máa tako ẹbí wọn, wọ́n sì máa dàrú àdúgbò rú.
Allahu Akbar.
Ẹ ló lẹ̀.
Ẹ lọ wò wọ́n látòkè délẹ̀.
Kama yakunu al-murabba, kama yakunu al-murabbi yakunu al-murabba.
Bẹ́ni tó tọ́ ní bá ṣe rí lẹ́ni tá a tọ́nà ó rí.
Bẹ́ẹ̀ni tó tán ní bá ṣe rí lẹni tá a tọ́nà ó rí.
Ó nìyẹn. Àwa bọ́ sí àdìsí yẹn, àyànjú ẹ̀. Àlàyé mo tún ṣe lórí ẹ̀ lé o. Ká máa rọ́ba fín, ká máa rẹ́ni tó bá jù wá lọ fín.
Ká máa rí ọba fín, ká máa rí ẹni tó bá jù wá lọ fín.
Ká máa rí àáfà ẹgbẹ́ àáfà ẹni.
Ẹgbẹ́ àfẹ́ ẹni ká máa rí fín. Ìwà wọn ni, ìṣe wọn sì ní pàpà.
So ìyẹn ká wá tẹ̀síwájú nínú hadith yẹn. Inú fakhbirni anil ihsan.
قال فأخبرني عن الإحسان.
Jibril tún wá bi ànábì pé fún mi ní ìrò kí ni jẹ́ ihsan, dáadáa.
وسلم.
قال أن تعبد الله كأنك تراه.
Ọwá ni dáadáa yẹn ó ní kó sin lọ́hùn bí ìgbà tó ń rí báyìí.
فإن لم تكن تراه
Ó wá rí o,
فإنه يراك.
ó mọ̀ ẹ́ pé ó ń rí ẹ. Níbí yìí, ibẹ̀ láni wákfà sí mọ́lá àwọn tàkọ́kọ́ ní fúkọ̀há o, àwọn ẹlẹ́ẹ̀kejì ní ẹ́ àwọn mutakallimun, ẹlẹ́ẹ̀kẹta yìí àwọn ni mutasawwifun.
متكلمون. حياكم الله.
إياكم الله.
حياكم الله.
إياكم الله.
Àwọn mutasawwifun nìyẹn. Wọ́n ṣe rí hadith níbi al-Islam, ìrun, ààwẹ̀, zaka tí wọ́n fẹ́ lójú. Mo dẹ̀ sọ pé ìrun yẹn, ààwẹ̀, zaka, ànẹ́bì ṣe.
صلى الله عليه وسلم.
Àmọ́ Hajj mélòó lànẹ́bì ṣe? Hajj mélòó? Ẹyọ kan náà ni. Òun ni hijjatul wada, èyí tó fi dágbére. Níbẹ̀ gbogbo tó tún jẹ́ Islam látòkè délẹ̀.
Gbogbo ohun tó jẹ́ Islam látòkè délẹ̀ níbi ájì kan ṣo tí ànábì ṣe, nígbà tó ṣe ájì tó ṣe ẹyọ kan tó ṣe tó fi dágbére, gbogbo ohun tó tún jẹ́ Islam lànábì tún ṣàlàyé fún wa.
Ó sọ ní hijjatul wada, òun ni kútùbà ẹ̀ tó ṣe. Kútùbà yẹn kí ló ti ń wí? Lẹ́yìn ìgbà tó ṣàṣàlátù tán ṣe alhamdulillahi, gbogbo tẹkidimu kútùbà tá a máa ń ṣe, kí ló wí?
أنه ألقاها الرسول صلى الله عليه وسلم في حجة الوداع يوم عرفة
Lọ́jọ́ àràfá.
من جبل الرحمة.
Lórí òkè Jabalu Rahma.
وقد نزل فيه الوحي مبشرا أنه اليوم أكملت لكم دينكم.
Ìjọ náà láyà sọ̀kalẹ̀
Ìjọ náà ni àyà sọ̀kalẹ̀.
pé al-yawma akmaltu lakum dinakum, èní ni mo parí ẹ̀sìn lé yín lórí.
أكملت لكم دينكم
Èní ni mo parí ẹ̀sìn lé yín lórí.
وأتممت عليكم نعمتي
Mo parí ìdẹ̀ra mi lé yín lórí.
Mo parí ìdẹ̀ra mi lé yín lórí.
ورضيت لكم الإسلام دينا.
Mo sì yọ́nú kí Islam máa jẹ́sìn fún yín.
Mo sì yọ́nú pé kí Islam kó máa jẹ́sìn fún yín, ẹ máa tẹ̀lé.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه.
Alhamdulillah. Gbogbo yẹn ti gbọ́.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
Ìyẹn náà ti gbọ́.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أوصيكم عباد الله بتقوى الله.
Ó wá ń sọ fún wọn pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí o,
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi,
mò ń sọ fún yín
mo ń sọ fún yín
pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, Ìpè ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ yín.
pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ yín.
وأحثكم على طاعته.
Mo sì ń ṣe yín lójú kòkòrò pé ẹ máa tẹ̀lé tọlọ́run.
Mo ṣe yín lójú kòkòrò pé kẹ́ máa tẹ̀lé tọlọ́run.
وأستفتح بالذي هو خير.
Gbogbo ohun tí mo fi sí jó ọ̀rọ̀ yìí, èyí tó lóore jù nìyẹn. Òun náà ni Alhamdulillah.
أما بعد.
Lẹ́yìn wá àgbà náà,
أيها الناس,
ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi,
اسمعوا مني أبين لكم.
ẹ gbọ́ mi dáadáa.
أبين لكم.
Mo fẹ́ mú dógóńgó fún yín.
فإني لا أدري لعلي لا ألقاكم بعد عامي هذا.
Èmi ò mọ̀ lẹ́yìn jókòó ìta jókòó ẹ kútúbà tí mò ń ṣe yìí, bóyá mi pẹ̀lú yín ó tún pàdé mọ́.
في موقفي هذا.
Láàyè tí mo dúró yìí.
أيها الناس,
Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi yìí,
إن دماءكم وأعراضكم حرام عليكم.
Ẹ lọ gbà yí pé n tí mo ń sọ fún yín yìí, ẹ̀jẹ̀ yín déwọ̀ kẹta ẹ̀jẹ̀ ara yín sílẹ̀.
Ẹ̀jẹ̀ yín déèwọ̀ kẹta ẹ̀jẹ̀ ara yín sílẹ̀.
وأعراضكم.
Ọmọlúàbí yín déwọ̀ kẹ máa ṣá ọmọlúàbí ara yín.
Ọmọ olúàbí ara yín déèwọ̀ kẹ́ máa ṣe ọmọ olúàbí ara yín.
إلى أن تلقوا ربكم.
Bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ wà nìyẹn. Tẹ́ ẹ gbọ́dọ̀ tẹ̀jẹ̀ ara yín sílẹ̀, tẹ́ ẹ gbọ́dọ̀ bà ọmọlúàbí ara yín jẹ́ títí tẹ́ fi pàdé Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ wà nìyẹn, ẹ gbọ́dọ̀ tẹ̀jẹ̀ ara yín sílẹ̀, ọmọlúàbí ara yín ẹ gbọ́dọ̀ bàá jẹ́ láti èní tí mo ti ń sọ fún yín tẹ́ fi pàdé Ọlọ́run.
كحرمة يومكم هذا في شهركم هذا.
Bẹ́ẹ̀wọ̀. Báàyè yìí ṣe jẹ́ èèwọ̀, tóṣù yìí jẹ́ oṣù èèwọ̀,
في بلدكم هذا.
tílùú yìí jẹ́ ìlú èèwọ̀,
يومكم هذا.
tọ́jọ́ èní jẹ́ ọjọ́ àràfà tó jẹ́ ọjọ́ èèwọ̀.
ألا هل بلغت؟
Ìwọ Ọlọ́run, ṣe mo jíṣẹ́ o?
اللهم فاشهد.
Wọ́n Ọlọ́run, ṣé mo jíṣẹ́? Báyìí èyí ṣe jẹ́ ìlú Ọ̀wọ̀, tí ibi tí mo wà yìí náà jẹ́ ìlú Ọ̀wọ̀, tẹ́ni jẹ́ ọjọ́ Ọ̀wọ̀, tí mo mú wáyìí náà jẹ́ Ọ̀wọ̀ rí. Ọlọ́run, ṣé mo jíṣẹ́? Ẹ tẹ́tí ẹ gbọ́, ara rí ti dèwọ̀ fúnra yín, dignity ara yín ẹ gbọ́dọ̀ bàjẹ́.
اللهم فاشهد.
Ìwọ Ọlọ́run jẹ́rìí.
Ọlọ́run jẹ́rìí.
فمن كانت عنده أمانة
Ẹni tó bá ní àmánà kan lọ́dọ̀,
فليودها إلى من ائتمنه عليها.
ẹni tó Ẹni tó gbé àmánà yẹn fún kó yá dá padà fún.
Ẹni bá lámàánà kan lọ́dọ̀, gbé àmàánà padà fẹ́ni tó bá ní.
وإن ربا الجاهلية موضوع.
Ẹ lọ gbà pé owó èlé tó wà lásìkò jàhílì àti gbé kọ́ o.
ولكن
Kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́.
ولكن لكم رؤوس أموالكم.
Owó tó bá yáyàn, òun náà lówó ẹ̀.
لا تظلمون ولا تظلمون.
Má ṣàbòsí fún yàn, kẹ́yàn má ṣàbòsí fún wọn náà.
وقضى الله أنه لا ربا.
Ọlọ́run ó ti gbé wá lófin Ipe kò sí rìbá.
وإن أول ربا أبدأ به عمي.
Àkọ́kọ́ rìbá tí ń fi gbé kalẹ̀
عمي
tó fi ṣiṣẹ́ lé lórí, òun ní rìbá ọ́nkùlù òun
عمي العباس بن عبد المطلب.
tó ń jẹ́ Abbas bin Abdul Muttalib. Nígbà tó ti gbé lórí ọ́nkùlù ẹ̀, ta ló wá kù?
وإن دماء الجاهلية موضوعة.
Ẹ mọ̀ pé bọ́n ṣe ń tẹ̀jẹ́ lẹ̀ lásìkò jàìlí, agbéyẹn náà kọ́.
وإن أول دم نبدأ به دم عامر بن ربيعة بن الحارث بن عبد المطلب.
Fámìlì mi, òun náà ni mo gbé kalẹ̀. Àkọ́kọ́ ẹ̀jẹ̀ lásìkò yẹn tí ó fi ó bẹ̀rẹ̀ látorí ẹ̀.
دم عامر
Òun ni ẹ̀jẹ̀ Amir
بن ربيعة بن الحارث بن عبد المطلب
tó jẹ́ ọmọ Rọ̀bíà tó jẹ́ ọmọ Haris tó jẹ́ ọmọ Abdulmuttalib.
وإن مآثر الجاهلية موضوعة.
Ma'athir.
وإن مآثر الجاهلية موضوعة.
Gbogbo wa Gbogbo wa tí ó da tó ń jẹ́ ìwà jàìlíyà,
موضوعة.
agbéyẹn náà kọ́.
غير السدانة والسقاية.
Tó yàtọ̀ sí pé èyí tó kù ń bẹ lẹ́ẹ̀máa alálàájì tẹ́ fún lómi mu, ìtọ́jú mọ́ṣáláṣí, ìtọ́jú kaaba, ẹ fìyẹn sílẹ̀.
والعمد قود وشبه العمد ما قتل بالعصا والهجر وفيه 100 بعير.
Àwa apààyàn, ẹ pa, ẹ pa di, ẹ ṣe, ẹ mọ̀. Tẹ́ bá ti pààyàn, tẹ́ fẹ́ fìyàn di, tẹ́ bá rí èèyàn fi di miatu ba'ir, ẹ lọ wá ràkúnmí 100 kẹ́ fi di.
فمن زاد فهو من أهل الجاهلية.
Ẹni tó bá lékún yàtọ̀ sí èsì mo wí, ìwà jàìlíyà ló wù yẹn.
ألا هل بلغت؟
Sọ fún- Ìwọ Ọlọ́run, ṣe mo jíṣẹ́ fún wọn?
اللهم فاشهد. أما بعد.
Lẹ́yìn náà.
أيها الناس.
Ẹ̀yin èèyàn.
إن الشيطان قد يئس أن يعبد في أرضكم هذه.
Ààyè tá a wà yìí, ẹ lọ gbà pé àṣetánì ti jákàn pé wọ́n máa sìn wọn ní ààyè yìí.
ولكنه قد رضي أن يطاع فيما سوى ذلك.
Àmọ́ ìyẹn tó bá yàtọ̀ sí yẹn, inú ẹ̀ ó máa dùn tẹ́ ẹ bá tẹ̀lé.
مما تحركون
Nínú nǹkan tẹ́ ti mọ̀.
من أعمالكم.
Nínú àwọn iṣẹ́ yín.
فاحذروه على دينكم.
Ẹ ṣọ́ra fáṣetánì lórí ẹ̀sìn yín.
أيها الناس.
Ẹ̀yin èèyàn.
إنما النسيء زيادة في الكفر.
Ká wá ní pé irú àwẹ̀ tá à ń gbanu Ramadana yìí, ká ní Rabiul Awwal la fẹ́ máa gbàwẹ̀, ìwà kèfèrí nìyẹn.
يضل به الذين كفروا.
Á fi àwọn kèfèrí fi wọ́n ń sọnù lórí ẹ̀ ni.
يحلونه عاما ويحرمونه عاما.
Ọdún mi. Lọ́dún kan wọ́n ní pé ah, eléyìí ló dáa, ẹ gbà nínú àsìkò tí ẹ ṣe tọ́lọ́run lásìkò tí wẹ́dà dà.
ويحرمونه عاما.
Wọ́n yá èèwọ̀ ní tẹ́ bá ṣe é ní inú oṣù báyìí.
ليوطئوا عدة ما حرم الله.
Gbogbo nǹkan tí èyí ṣe haramu táwọn wọ̀nyí gbede tí wọ́n máa ń pẹ́ haram, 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 Yuhillunahu aman wa yuharrimunahu aman.
عاما.
Ntọ́ta nàbí wínú ni.
ليوطئوا عدة ما حرم الله فيحلوا ما حرم الله ويحرموا ما أحل الله.
Wọ́n máa wá mú tọ́lọ́ ń ṣe léèwọ̀, wọ́n sọ dẹ̀tọ́. Ntọ́lọ́ ń ṣe lẹ́tọ̀ọ́, wọ́n sọ déèwọ̀.
وإن الزمان قد استدار كهيئته يوم خلق الله السماوات والأرض.
Ìgbà tí yí lọ o. Yóò yí lọ, yóò tún yí bọ̀, gẹ́gẹ́ bí ìgbà tọ́lọ́run dá sánmà àtìlẹ̀.
وإن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله.
Ẹ lọ mọ̀ pé- Ẹ lọ mọ̀ pé oṣù 12 lọ́dọ̀ Ọlọ́run lóṣù.
عدة الشهور عند الله 12 شهرا
Òǹkà oṣù lóṣù 12
في كتاب الله يوم خلق الله السماوات والأرض.
nínú òfin Ọlọ́run. Níjọ́ tó dá sánmà àtilẹ̀.
منها أربعة حرم.
Nínú oṣù 12 yìí, ẹ gbà pé mẹ́rin lè wọ̀.
ثلاثة متواليات.
Mẹ́ta ó tẹ̀léra wọn.
وواحد فرد.
Ìkànnú ẹ̀ òun dáwọ́, ó dáyọ lọ́tọ̀.
ذو القعدة.
Zulkaada.
وذو الحجة.
Zulhijja.
والمحرم.
Muharram, àwọn oṣù ìwọ̀ nìyẹn.
ورجب.
Ẹ má jànú ẹ, ẹ má para yín nú ẹ.
ورجب.
Àti Rajab tóun dá wa lọ.
مدر الذي بين جمادى وشعبان.
Rajab wà láàrin Jumada àti Shaban.
ألا هل بلغت؟
Ẹ jẹ́ n sọ fún yín, ṣé mo jíṣẹ́ fún yín?
اللهم فاشهد.
Ìwọ Ọlọ́run jẹ́rìí.
أما بعد.
Lẹ́yìn náà.
أيها الناس.
Ẹ̀yin èèyàn.
إن لنسائكم عليكم حقا.
Àwọn obìnrin yín, ìyàwó yín, wọ́n lẹ́tọ̀ọ́ lórí yín.
ولكم عليهن حق.
Àwọn náà, ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ lórí wọn.
لكم ألا يواطئن فرشهم غيركم.
Ẹ̀tọ́ tẹ ní tán ní lórí tẹ ní lórí wọn ní pé kán kọ́kọ́ lọ gbà yí pé ọkùnrin kankan ò gbọ́dọ̀ gorí wọn.
ولا يدخلن أحدا تكرهونه بيوتكم.
Wọn ò gbọ́dọ̀ mẹ́nìkan wọlé tẹ́yìn kórìíra onítọ̀hún yẹn, àyàfi pẹ̀lú àyọ̀ǹda yín.
إلا بإذنكم. ولا يأتين بفاحشة.
Wọn ò gbọ́dọ̀ ṣe nǹkan tó burú ní tí ò dáa.
فإن فعلنا فإن الله قد أذن لكم أن تعضلوهن.
Tán bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run yọ̀ǹda fún yín pé ẹ yẹ̀ wọ́n sẹ́gbẹ̀ẹ́.
وتهجروهن في المضاجع.
Ẹ kọ oorun tì wọ́n.
وتضربوهن ضربا خفيفا غير مبرح.
Tí ò bá tún wá gbọ́. Tí ò bá gbọ́, ẹ gbá lẹ́nu fẹ́ẹ́rẹ́.
فإن انتهينا وأطعنكم فعليكم رزقهن وكسوتهن بالمعروف.
Tó bá ṣíwọ́ tó tẹ̀lé yín, ó ti di dandan fún yín
رزقهن
kẹ gbà wọ́n sílé, kẹ máa dá aṣọ fún wọn
وكسوتهن بالمعروف.
pẹ̀lú dáadáa.
واستوصوا بالنساء خيرا.
Ẹ hùwà rí sáwọn ìyàwó yín.
فإنهن عندكم عوان.
Ẹ lọ gbà yí pé bọ́n ṣe wà yẹn, ìdajì yín náà jẹ́, ìrànlọ́wọ́ ni wọ́n jẹ́ fún yín.
لا يملكن لأنفسهن شيئا.
Wọn ní nǹkan kan tí wọ́n ń ṣe o.
وإنكم إنما أخذتموهن بأمانة الله.
Ẹ lọ gbà yí pé yín tẹ́ fi mú wọn jáde ńlé bàbá wọn
بأمانة الله.
pẹ̀lú àmánà tọlọ́run ni.
واستحللتم فروجهن بكلمة الله.
Ẹ sọ abẹ́ wọn dẹ̀tọ́ fúnra yín pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ni.
فاتقوا الله في النساء.
Ẹ bẹ̀rù Ọlọ́run lára wọn.
واستوصوا بهن خيرا.
Ẹ bẹ̀rù Ọlọ́run lára àwọn obìnrin yín.
Ẹ bẹ̀rù Ọlọ́run, tán bá ṣe tí ò dáa, ẹ bá wọn wí, ẹ kọ̀ bò sún wọn sí. Tán bá ti gbọ́rọ̀ sí yín lẹ́nu, tó bá jọ pé kí náà ti pè, tó bá jọmọ́ lílù, kò ní kẹ́ lùlùkulù, ẹ gbá a lẹ́nu fẹ́ẹ́rẹ́. Tó bá ti wá gbọ́rọ̀ tẹ ní kó ṣe tó ti tó kó ṣe, gbogbo ohun tó lẹ́tọ̀ọ́ láti ní kẹ́ ẹ ṣe, òun náà ní kẹ́ ẹ máa ṣe fún, ẹ má fara ni wọ́n, ẹ má fìyà jẹ wọ́n, ẹ bẹ̀rù Ọlọ́run nípa àwọn obìnrin yìí.
ألا هل بلغت؟
Ìwọ Ọlọ́run, ṣe mo tún jíṣẹ́ o?
اللهم فاشهد.
Jẹ́rìí.
أيها الناس.
Ẹ̀yin èèyàn.
إنما المؤمنون إخوة.
Mùmíní bó sì lè hùn kí kọ́lọ̀ ẹ̀ rí.
Mùmíní bó tilẹ̀ hùn kíkọ̀rọ̀ ẹ̀ rí.
Kọ́lọ̀ ẹ̀.
Kọ́lọ̀ àwọ̀ rẹ̀. Kọ́lọ̀.
Bó tilẹ̀ hùn kí àwọ̀ rẹ̀ rí.
Bó sì lè hùn kéde ẹ̀ rí.
Bó tilẹ̀ hùn kí èdè rẹ̀ rí.
Bó sì lè hùn kíran ẹ̀ rí.
Bó tilẹ̀ hùn kí ìran rẹ̀ rí.
Ikhwa, ẹ gbà pé ọmọ ìyá ni yín.
Ẹ gbà pé ọmọ ìyá ni yín.
ولا يحل لامرئ مال أخيه
Kò tọ́ fún kò tọ́ fẹ́ nìkan
مال أخيه
owó ọmọ ìyá ẹ̀
إلا عن طيب نفس منه.
àyàfi tó bá yọnu sí i. Jẹ́ n sọ fún yín.
ألا هل بلغت؟
Ṣé mo jíṣẹ́ àbí ń jíṣẹ́?
اللهم فاشهد.
Jẹ́rìí.
Sallallahu alayhi wa sallam.
فلا ترجعن بعدي كافرا يضرب بعضكم رقاب بعض.
Èmi Ànábì bá lọ. Ẹ má wàá padà di ẹni tí ó máa bẹ́ra wọn lórí.
كالكفار.
Gẹ́gẹ́ bí àwọn kèfèrí tí ń ṣe.
فإني قد تركت فيكم ما إن أخذتم به لن تضلوا بعده.
Mo ti fi nǹkan kalẹ̀ fún yín tó yá sí pé tẹ bá gbá a mú, ẹ ní sọnù.
كتاب الله وسنة نبيه.
Mo fọ̀rọ̀ Ọlọ́run kalẹ̀ fún yín lálùkùránì
وسنة نبيه.
àti súnà ànábì.
ألا هل بلغت؟
Ìwọ Ọlọ́run, ṣe mo jẹ́rìí o?
اللهم فاشهد.
Jẹ́rìí pé mo jíṣẹ́ fún wọn.
أيها الناس.
Ẹ̀yin èèyàn.
إن ربكم واحد.
Ọlọ́
صلى الله عليه وسلم.
Ẹ̀yin èèyàn, Ọlọ́run yín ọba kan ṣo ni.
Ọlọ́run yín ọba kan ṣo ni.
Ọba kan ṣo ni Ọlọ́run ọba yín.
وإن أباكم واحد.
Ẹ lọ gbọ́ pé bàbá tó pilẹ̀ yín ẹyọ kan ṣo ni.
Bàbá tó pilẹ̀ yín ọyọ kan ṣo ni.
كلكم لآدم.
Gbogbo yín látọ̀dọ̀ ànábì Ádámà lẹ ti wá.
Gbogbo yín látọ̀dọ̀ Ádámà lẹ ti wá.
وآدم من تراب.
Ádámù yẹn látara yẹ̀pẹ̀ láti dá.
وإن أكرمكم عند الله أتقاكم.
Ẹni tó wá níbẹ̀rù Ọlọ́run jù nínú yín, òun lolùpáyọ̀ Ọlọ́run jù.
إن أكرمكم عند الله أتقاكم.
Ẹni tó ní àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run ló lẹ́ni tó bẹ̀rù Ọlọ́run.
وليس لعربي على عجمي فضل.
Ẹ lọ gbà pé Lárúbáwá kan ò lọ́lá lórí yín.
Lárúbáwá kan ò lọ́lá lórí yín, ẹni tó ní ìlọ́dọ̀ Ọlọ́run lẹni tó bẹ̀rù Ọlọ́run.
إلا بالتقوى.
Àyàfi pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Àyàfi pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
ألا هل بلغت؟
Ẹ jẹ́ n sọ fún yín. Ṣé mo jíṣẹ́?
اللهم فاشهد.
Ìwọ Ọlọ́run jẹ́rìí pé mo jí.
Sallallahu alayhi wa sallam.
اللهم فاشهد. قالوا نعم. قال فليبلغ الشاهد الغائب.
Lànàbí wa ni gbogbo ẹni tí ò sí ń bí,
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tí ò sí ń bí lénìí tí mo sọ, ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ máa sọ fẹ́ni tí ò sí ń bí ní àjìtá nábì ṣe kẹ́yìn tí ó sì ṣe mí lẹ́yìn ẹ̀ mọ́.
ẹ̀yin tẹ́ wà ń bí, kó máa sọ fẹ́ni tí ò sí ń bí.
أيها الناس.
Ẹ̀yin èèyàn,
إن الله قد قسم لكل وارث نصيبه من الميراث.
ẹ lọ gbà pé
أكرمكم الله. إن الله
nínú ẹni tó bá kú tó fogún lẹ̀,
Ẹnikẹ́ni tó bá kú tó bá fi ogún sílẹ̀,
Ọlọ́run ti pín ẹni tí ó jogún.
Ọlọ́run ti pín ẹni tí ó jogún.
Ó wá sí ń di ẹni tí ó jogún yẹn, má fẹjú sógun wọn.
Ó Wá sí nínú ẹni tí ó jogún, má fẹjú sí ogún ológun.
ولا يجوز لوارث وصية.
Wíìlì.
Wíìlì.
Fó tó kù ń fi ilẹ̀.
Tó kù fi sílẹ̀.
Ẹni tó fẹ́ jogún ò gbọ́dọ̀ rí.
Ẹni tó fẹ́ jogún kò gbọ́dọ̀ rí.
Àìsí ṣàsọọ́lẹ̀ fẹ́ni tó bá fẹ́ jogún.
A kì í sì ṣe àsọ́ọ́lẹ̀ fẹ́ni tó bá fẹ́ jogún.
ولا يجوز أكرمكم الله.
Mò ń bọ̀, mò ń bọ̀.
حياكم الله.
Náà. Ẹni tí ó jogún.
Ẹni tí ó jogún.
Wọn èé gbé wà sí ìyàlè lọ́wọ́.
Wọn kì í gbé wá sí àlè lọ́wọ́. Wọn gbé wíìlì lé lọ́wọ́.
Wíìlì. Tí wọ́n bá ti fi kọrúkọ ẹ̀ sí pé ó wà nù bàbá àsìnkú.
Wọ́n bá ti kọrúkọ ẹ̀sìn pé wà nú bàbá àsìkú.
Bàbá àsìnkú èjogún.
Bàbá àsìkú kì í jogún. Farabalẹ̀ kó o gbọ́, bàbá àsìkú kì í jogún. Bàbá ti gbé wíìlì lẹ lọ́wọ́, torúkọ ẹ bá ti wà ń bẹ, ó tọ́ sí pé òní jẹ́ nú ogún nì. Báwa mójútó ní gbàǹbà lọ tán.
Allahu Akbar.
Ọ̀rọ̀ ta lélẹ̀?
Ọ̀rọ̀ ànábì ni wọ́n kà fún wa.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
ولا يجوز وصية في أكثر من ثلث.
Tó bá fẹ́ bùnyàn nínú ogún tó ní.
Tó bá fẹ́ bùyàn nínú ogún tó ní.
Ogún yẹn ò gbọ́dọ̀ tayọ one third.
Ogún yẹn ò gbọ́dọ̀ tayọ one third.
Ẹ̀bùn tó fẹ́ bùnyàn.
Ẹ̀bùn tó fẹ́ bùyàn.
Kò gbọ́dọ̀ tayọ one third.
Kò gbọ́dọ̀ tayọ one third.
One third yẹn gan ó pọ̀ jù.
One third yẹn pàápàá ó tún pọ̀ jù.
Allahu Akbar.
Ẹ bá ń fún lágbájá báyìí, ẹ bá ń fún lágbájá báyìí, ẹ bá ń fún gbogbo ètò fẹ́ fún wọn yẹn kò gbọ́dọ̀ tó one third.
Gbogbo tó fẹ́ fún wọn kò gbọ́dọ̀ tó one third.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Naam.
والولد للفراش وللعاهر الهجر.
Tó ẹ̀yìn alwaladu lil firash.
للفراش.
Ìyàwó tó gbédé tó wọlé ẹ̀.
Ìyàwó tó
Ó ti lóyún fẹ́nìkan, àmójú ohun oyún yẹn ò tí hàn. Ìyàwó tó gbé wọlé.
Ìyàwó tó gbé wọlé.
Ó ti lóyún fẹ́nìkan.
Ó ti lóyún fún ẹnìkan kó tó di pé wọ́n wá gbé wọlé.
Àmọ́ wò ó mọ̀.
Àmọ́ wọ́n ò mọ̀.
Ojú yẹn ò, oyún ò yọ.
Oyún ò yọ, ojú ẹ̀ ò tó, ìwọ ò sì mọ̀ ń pa rẹ̀.
Lẹ́yìn yẹn ló wá yọ.
Lẹ́yìn yẹn ló wá yọ.
Ó ti wọlé, ó ti wà nú ilé rẹ̀.
Ó ti wà nulẹ̀ rẹ̀.
Òwò náà ti balẹ̀.
Ìwọ náà tún ti balẹ̀.
Ẹni tó lóyún yẹn.
Ẹni tó lóyún yẹn.
Kò gbọ́dọ̀ claim ẹ̀ mọ́.
Kò gbọ́dọ̀ claim ẹ̀ mọ́, ó ti ṣàṣedànù. Ẹni lóyún yẹn kò gbọ́dọ̀ claim ẹ̀ mọ́, ó ti ṣàṣedànù tí ẹni yẹn. Ó ti lọ, òfin ẹ̀sìn ní.
الولد للفراش.
Ẹni tó ní bẹ́ẹ̀dì.
Ẹni tó ní bẹ́ẹ̀dì.
Òun ló lọ́mọ.
Òun ló lọ́mọ.
وللعاهر الحجر.
Obìnrin tó wà nílé ọkọ tó lọ ṣe ṣìnà tí wọ́n bá mú.
Obìnrin tó wà nílé ọkọ tó ti ṣe ṣìnà tí wọ́n bá mú.
Ẹjù lóko ni.
Ẹjù lóko ni.
من ادعى إلى غير أبيه.
Ẹni tó bá pèpè.
من ادعى إلى غير أبيه.
Ẹ́n?
من ادعى ادعاء.
Ẹni tó bá pàpè mọ́ra.
إلى غير أبيه.
Tó yàtọ̀ sí bàbá ẹ̀.
أو تولى غير مواليه.
Àbó wa ó lọ ó wà nú àwọn tí bàbá yẹn ń tọ́jú.
فعليه لعنة الله.
Ibi dandan Ọlọ́run kó máa bà.
والملائكة.
Àtàwọn màláíkà.
والناس أجمعين.
Àtàwọn èèyàn.
لا يقبل منه صرف ولا عدل.
A ní gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀.
والسلام عليكم.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àdìsí.
Sallallahu
Gbogbo nǹkan téèyàn fẹ́ lò nígbésí ayé
Gbogbo nǹkan téèyàn fẹ́ lò nígbésí ayé Ní Islam fún yàn.
ní Islam fún yàn. Ṣẹ́sìn Islam ẹ̀sìn àpàyàn ni?
Ṣẹ́sìn Islam pẹ̀lú gbogbo ń tá a gbọ́ ìṣẹ́sìn apààyàn ni?
La.
Ẹ̀yà bá nìṣónú àdìsí táǹkà lọ.
قال فأخبرني عن الإحسان.
Ẹ máa ayà ni o. Ọ á béèrè pé fún mi ní ìró kí ló ń jẹ́ dáadáa.
قال أن تعبد الله كأنك تراه.
Òun ni kó máa sin Ọlọ́run bí ìgbà tó ń rí.
فإن لم تكن تراه.
Tó o bá wá rí,
فإنه يراك.
kó mọ̀ ẹ́ pé ó ń rí ẹ.
قال
Ní dúró.
أكرمكم الله.
Ibi ìlà dúró. Ibi ìlà fẹ́ jókòó sí.
Ibi ìlà fẹ́ jókòó sí.
Gbogbo tẹ̀fsíìrì tó kù ẹnu bí ta fẹ́ tú ni.
Gbogbo tẹ̀fsíìrì tó kù ẹni bí tá a fẹ́ jókòó sí nìyí.
بإذن الله.
Tẹ̀fsíìrì ojoojúmọ́ tá à ń ṣe.
Tẹ̀fsíìrì ojoojúmọ́ tá à ń ṣe.
Al-ihsan an ta'budallaha ka'annaka
لم تكن تراه فإنه يراك. Sallallahu alayhi wa sallam.
Àwọn onísúfí dé.
Àwọn onísúfí dé.
Báwọn aládìsí ṣe dé, táwọn oní ilmul kalami dé, tí wọ́n tú àwọn wọ̀nyí, àwọn tó ṣáájú Islam,
Al-iman.
Iman. Àwọn èèyàn wá dé, àwọn ni wọ́n wá tú kí ni ihsan, báwo ló ṣe fẹ́ sin lọ́hun bí ìgbà tó ń rí i.
Hayakum Allah.
Ẹ bá mú tíra.
أكرمكم الله.
Tíra yìí,
حياكم الله.
1998 ni mo ti ṣe.
1998 ni bàbá wa ti ṣe é.
Hafizakum Allah.
1998.
1998.
Ńgbà tí mo ṣe, àwọn ọmọ markazi rà. Àmọ́ mo á rí i pé àwọn tíra bàbá, àwọn èèyàn kan jí ta ni wọ́n jí tẹ̀ tí ò ní ààlà lórí ẹ̀ mọ́. Wọ́n á tẹ̀ míì ní tẹ̀kùtẹ̀. Débi pé tíra kan á wà tí wọ́n á ti rí tẹ́nìkan ti tẹ̀ ní Justice Ahmad Bigore, Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
Àmín.
Náà bá fi owó lẹ̀ pé ẹ tẹ tún tíra yẹn tẹ̀.
Àwa gbé fún ọmọ kan tó jọ Markaz lòun náà. Mìíràn lọ tẹ tírà yìí. Adam Mudathir. Ṣó wá ni? Ẹ ok, òun náà kó máa gbọ́. Ló bá fi tẹ̀. Àwa nígbà tó tẹ̀, ìyẹn làkọ́kọ́ ohun tí a kọ́kọ́ rí. Gbogbo àwọn ìjọ́gbọ́n wọ̀nyí kan jí tíra mi tẹ̀, Islam fi Nàìjíríà kẹ̀kẹ́ kan, gbogbo tíra bàbá. Ìyẹn mo á rí pé eléyìí tí mo ṣe yìí, second edition, ẹ̀jẹ̀ ń fi lẹ̀ náà. Kódà mo ti kó àwọn kan jọ, mo fẹ́ fi ṣe second edition yẹn, títírà yóò tún fi tóbi jù báyìí lọ. Ó wà nílé nísìn níbi tí mo fi sí. Mo á rí i pé tíra bàbá ló yẹ kí n mójútó ná.
Allahu Akbar. Allahu Akbar.
Mo fi mójútó tíra yẹn tó ń gbé mi lọ sí Egypt, Cairo, láti lọ tún tẹ̀, tí ó fi ní ISBN tẹ́nìkan ò ní lè máa jí tẹ̀. Mo bá fi kó gbogbo àwọn tíra yẹn jọ. Báwo la ṣe tẹ̀ ẹ́ tí ò ní máa, tí ò ní nira fọ́mọ lékéwú? Mo á lọ sọ́dọ̀ Sultan Wahba, bàbá ẹ̀ ló máa ń tẹ tírà fún bàbá. Ní Cairo. Òun ló tẹ àwọn míì, kò tẹ àwọn míì, ibòmíì ni wọ́n ti tẹ àwọn míì. Bàbá ẹ̀ ló ń tẹ tírà yìí, gbogbo tírà tó kù ọ̀dọ̀ MB láti fẹ́ tẹ̀. In tí ò ní nira fún ọmọ tó ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ láti rà, òun ni kò tẹ̀. Ló bá fi ń tẹ̀. Mi ò fún lówó, òun náà lọ yáwó nílùú wọn bẹ̀ ni. Mi lówó tí mo fẹ́ fún, but nǹkan yìí ni mo fẹ́ kó ṣe, kó wo ìsopọ̀ tó wà láàrin bàbá ẹ̀ àti bàbá mi. Ó dẹ̀ gbà. Òun ṣe mo ń lọ jókòó tì í lọ́rùn. Láti gba proof reading. Èyí tó bá jẹ́ mistake àbọ̀ èdè Yorùbá tí wọ́n fi wọ́n pàtàn Nàìjíríà, ìtàn Yorùbá, wọ́n kọ Ṣọlágbẹrú, bàbá ò ní kọ Gẹ̀ẹ́sì. Ṣọlágbẹrú òun ò ní rí pé.
Sólàbírù.
Kí leléyìí ṣáà ti filẹ̀ tó bá ti ṣì kọ, èmi á correct ẹ̀. Bá a ṣe ń ṣe nìyẹn títí wọ́n fi parí. A rí about 16 ṣe. Alhamdulillah.
Alhamdulillah.
Wọ́n gbogbo ìgbà yìí mi ò tún dúró. A lè ní a fẹ́ máa wábì ní gbogbo ìgbà kó má ṣe ṣe mọ́. Ó yẹ kí àwa náà ilé òǹtẹ̀ Markaz kó dìde. Àwọn iṣẹ́ òǹtẹ̀ yẹn gbogbo ìtaari kò ń ṣe èyí tí wọ́n máa àwọn mùkọ̀rọ̀rá tí wà ń bẹ̀. Mùkọ̀rọ̀rá tí yàtọ̀ sí àwọn èyí tá à ń tẹ̀ yẹn. Èyí tó ń kàn class. Mo bá ní èyí tó kù ń bẹ̀ ni pé ṣé wọ́ wá báyìí o lè wá Nàìjíríà ń bí kò dá pírẹ́sì kalẹ̀. Ẹ pé a ní wulẹ̀ máa wá sáré wá sí mọ́sárì máa ṣe kínní. Òun bí mo ṣe ń wò ó, mo bá mú Adam Mudathir tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, mo bá mú fún un. Òun mọ̀ ń pa à ń tẹ́tíra. Ọ̀yá ìwọ pẹ̀lú ẹ̀, ẹ jìjọ Ẹ jìjọ ṣiṣẹ́ papọ̀.
Lọ ṣiṣẹ́ papọ̀. Rahmakumullah.
Kíní yẹn ò padà gba ṣíṣe. Wọ́n bá tún mọ́nà míì pé àníṣẹ́.
Ṣàṣeyọrí.
Àṣeyọrí òun ló kù. Lèmi náà bá lọ bá àwọn báǹkì. Ẹni kí lẹ̀ ń ṣe? Lẹ́ ń ṣe Islamic banking, non-interest. Ok, àníṣẹ́ táwa fẹ́ ṣe.
Ó sì jẹ́ṣẹ́ Islam.
Tó jẹ́ṣẹ́ Islam, ẹ jẹ́ àdòwò papọ̀ bẹ́ẹ̀. Islam kọ́ ká gbé owó èlé. Ntàbáyá àsán. Àṣírọ́ ni Islamic bank tí Nàìjíríà ń ṣe. Irọ́ ni. Wọ́n bá tàn mí. Mùjárábù ni. Ẹni tó ṣe mí rí ni.
Experience lẹ fi ń sọ̀rọ̀.
Òun mo fi ń sọ̀rọ̀.
Allahu Akbar.
Wọ́n bá tàn mí pé kíní kan gbá ọ̀kan àwọn làwọn máa ra kíní. Ok, ẹ̀yin lẹ́rà. Ẹ ṣàgbé maṣíìnì wá fún wa táwọn máa fi ṣiṣẹ́. La bá bẹ̀rẹ̀. Wọ́n bá láwọn máa yá wa lówó, àwọn ra maṣíìnì yẹn. Wọ́n lọ rà á. Wọ́n ń gbé maṣíìnì sínú ọgbà ń bí kò ì bẹ̀rẹ̀ iṣẹ́ kankan, wọ́n kàn bẹ̀rẹ̀ sí yọ owó ni. Ah ah. Islam kọ́ nìyí. Àìrí kankan tá a fẹ́, níbo la ti fẹ́ ká rówó yẹn?
Wọ́n sì ní ò tí ì máa pawó wọlé.
Fa lọ̀rọ̀ bá di àwojú ara wa tá gbéná wojú ara wa tààrà. Àmọ́ àwọn ni wọ́n jàre. Kí ni wọ́n fi jàre? Èmi ni mo lọ yáwó lọ́dọ̀ wọn.
Allahu akbar. Rahmakumullah.
Ẹ́ ah, èmi mo lọ yáwó, tí n bá yáwó lọ́dọ̀ wọn, wọn lè wá mú mi, wọn lè máa fún mi lọ́rùn tipá.
Hayyakumullah.
La bá fi láṣeyọrí, Ọlọ́run ló wá ṣe balance gbogbo gbèsè tí wọ́n fi ṣe, wọ́n fi ṣe gbogbo ẹ̀ àsan.
Alhamdulillah. Alhamdulillah.
Alhamdulillah.
Nígbà tá a san tán, àhán, ó di ṣíṣe. Ilé oúnjẹ wa ń bẹ nísìnyí, gbogbo machine tó jẹ́ tòde tèní, òun náà lára síbẹ̀.
Alhamdulillah.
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 Àwọn tó dẹ̀ fẹ́ mójútó, wọ́n mójútó. Tíra ń jáde. So èmi yìí, èmi náà padà wá tún ṣe.
Masha Allah.
Ọ̀yá máa bá mi wò ó.
Alhamdulillah.
Mo fẹ́ rà.
التصوف في دلالته اللغوية والدينية.
Ah, ẹ̀hẹ́n. O tó lọ bẹ̀ yẹn, lọ ẹ̀yìn yìí.
أكرمكم الله.
Ìyẹn ni kò kà.
إنه بحث موضوعي في تطبيقات الصوفية النيجيريين.
Má ṣe ń ṣe tàsọ́wùfù fún Nàìjíríà, ìwádìí ń pẹ́.
ومحاولة جانبية فردية
Ìgbìyànjú kan tí ó dà papọ̀ mọ́ tẹnìkan.
ساءها المظاهر الصوفية عند بعض سادات الترك الصوفية.
Tó ń fojú hàn lápá kan ọ̀dọ̀ àwọn onísúfí.
فكان هذا البحث
Ọ̀hárí báṣù yìí
أراد أن يبين للناس الفرق بين ما هو التصوف الإسلامي الحقيقي وبين ادعاءات بعض الصوفية المتطرقين المتشيخين.
Yóò ṣòpinya láàrin nǹkan tó ń jẹ́ tasọ́wùf.
الإسلامي الحقيقي.
Tasọ́wùf ìsìlámì hakiki gidi.
وبين ادعاءات بعض الصوفية
Àti àpèmọ́ra apá kan àwọn onísúfí.
المتطرقين المتشيخين.
Àwọn tí wọ́n ń ṣe tọ́ntà tọ́rákọ̀, tọ̀ríkọ̀ báyìí mò ń ṣe, má lọ ṣe tọ̀ríkọ̀ báyìí, tọ̀ríkọ̀ báyìí ni kò ṣe, má lọ ṣe tọ̀ríkọ̀ báyìí. Kàdíríyà ni, tìjàníyà ni, nàkṣàmbàdíyà ni.
المتشيخين.
Tí wọ́n ń pera wọn ń ṣéwù.
ثم ليكشف الحقائق.
Ìyẹn ni pé wọ́n yé ṣe ṣéwù, wọ́n ń pera wọn ní ṣéwù.
ثم ليكشف الحقائق عن انحرافات وبدع استحدثها هؤلاء المستشركون.
Ṣé bídíà ni tasọ́wùfù ni àbí kìí ṣe bídíà?
ليكشف الحقائق عن انحرافات
Ìgúnrí kúrò lọ́nà táwọn kan gún rí
وبدع
àti bídíà
استحدثها هؤلاء المسترزقون.
Yásùkú wọ́n dáálẹ̀, àdádálẹ̀ ni àwọn olódálẹ̀, àwọn mustarzikun tí wọ́n ń fi tasọ́wùfù jẹun, wọ́n fi ń wówó.
تطرح تلك الحقائق الأحقاد والأدغان والتفرق والانقسام والتباعد وترميها جميعا إلى سلة الإهمال والنسيان.
Yá sí pé in tí wọ́n ń pàpè mọ́ra yìí, Máa mú ní kọ̀ọ̀kan padà.
تطرح تلك الحقائق الأحقاد.
Àdìọ́kàn burúkú.
والأدغان.
Ọ̀tá.
والتفرقة.
Àti òpinya.
والانقسام.
Àti ìpínyà lọ́tọ̀ọ̀tọ̀.
والتباعد.
Àti ìjìnà síra ẹni.
تطرحها وترميها جميعا إلى سلة الإهمال والنسيان.
Yóò gba gbogbo ẹ̀jọ báyìí, yóò jù sí dustbin.
ويبين هذا الكتاب
Àlàyé yóò wà nù tírà yìí pé
أن التصوف الإسلامي
pé tasọ́wúfù ìsìlámì
مفتاح
kọ́kọ́rọ́ ni
لحل المشاكل جميعا
láti ṣílẹ̀kùn gbogbo ohun tó jẹ́ problem.
اجتماعية كانت أو سياسية.
Ó lè jẹ́ social problem, ó lè jẹ́ political problem, ó lè jẹ́ economical problem, ó lè jẹ́ scientifical problem.
اقتصادية كانت أو معرفية. ومما يبين هذا الكتاب
Nínú títírà yóò ṣàlàyé ẹ̀
هو أن التصوف صراط
ní pé tasọ́wùfù tá à ń wí yìí
صراط منفرد.
Munfaridun.
منفرد.
Aha. Àjogúnbá kan ni nínú Islam.
يهدي الفرد والمجتمع إلى إيجاد خيري الدنيا والآخرة.
Tí ó jẹ́ kéèyàn rí ayé àtọ̀run.
ومما يبين هذا الكتاب
Nínú títírà yóò tún ṣàlàyé
هو أن حركة التصوف
ní pé haraka tasọ́wùfù
حركة استمرارية.
kò ní dúró, bọ́n ti lè nǹkan gbógun tí tó.
Allahu Akbar.
Kò ní dúró.
حركة استمرارية، وهي أقوى الدوافع إلى الحركة والتقدم والتطور.
Àwọn ló lè jẹ́ ká develop síwájú.
ومما يبين هذا الكتاب
Nínú títírà yóò tún ṣe lálàyé
هو أن التصوف ينقذ البشرية
tasọ́wùfù yẹn yóò yọ ìjọmọ ènìyàn
من ظلمات الرجعية
níbi òkùnkùn rọ̀jìíyà kó máa padà sẹ́yìn
إلى أنوار الإلهية.
lọ síbi ìmọ́lẹ̀ tọlọ́hun.
الله السلام.
Allahu Akbar.
Yẹn títírà ìfẹ́ sọ nìyẹn.
حياكم الله.
Òun láwàá ṣe àlàyé ní kọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run, insha Allah.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
أياما
Ṣáharu Ramadan.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Ké tún ké.
شهر رمضان.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم.
Gba fóònù yẹn lọ́dọ̀ ẹ̀, máa ka tiẹ̀ lọ.
فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم
ولعلكم تشكرون.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي
وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي
لعلهم يرشدون.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم، هن لباس لكم وأنتم لباس لهن. علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم، فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر، ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد. تلك حدود الله فلا تقربوها، كذلك يبين الله
آياته للناس لعلهم يتقون.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم.
سبحان الله
وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
لقد جاءكم لإيلاف.
A ní alálejò.
Alálejò.
Ẹni wa púpọ̀ ni wọ́n.
Ẹni wa púpọ̀ ni wọ́n.
Láti Ògbómọ̀ṣọ́.
Láti Ògbómọ̀ṣọ́.
Wọ́n sì jẹ́ sínétọ̀.
Wọ́n dẹ̀ tún jẹ́ sínétọ̀.
Senatorial district wọn.
Senatorial district.
Tí wọ́n.
Látògbómọ̀ṣọ́ yẹn.
Látògbómọ̀ṣọ́ yẹn.
Títí dé Òkè Ògùn.
Títí dé Òkè Ògùn.
Dé Ṣakí.
Ní Ṣakí.
Dé Ṣakí.
Dé Ṣakí.
Dé Ìsẹ́yìn.
Ìsẹ́yìn.
Dé gbogbo Ìsẹ́yìn.
Wọ́n wá jẹ́ ẹlẹ́sìn púpọ̀.
Wọ́n wá jẹ́ ẹlẹ́sìn púpọ̀.
Ibi tá a ti mara nìyẹn.
Ibi tí àwọn pẹ̀lú bàbá wa ti mọ́ra nìyẹn.
Wọ́n wá máa ń Nìkọ́bátul Markaziyin.
Niqabatul Markaziyin.
Àwọn Ọ̀yọ́ State.
Àwọn Ọ̀yọ́ State.
Àwọn Ọ̀yọ́ State.
Wọ́n máa ń ṣe táàwẹ̀ bá ń bọ̀ báyìí.
Tí àwẹ̀ bá ń bọ̀ báyìí.
Wọ́n máa ń ṣe pre-Ramadan lecture.
Wọ́n máa ń ṣe pre-Ramadan lecture.
So ọdún tí wọ́n kọ́kọ́, 1999.
1999.
Tí wọ́n kọ́kọ́ fẹ́ ṣe.
Tí wọ́n kọ́kọ́ fẹ́ ṣe.
Wọ́n pè mí.
Wọ́n pè àwọn bàbá wa.
Ibẹ̀ mo ti pàdé wọn.
Ibẹ̀ làwọn bàbá wa ti pàdé wọn.
L'Ógbómọ̀ṣọ́ ńjọ́ náà.
LÓgbómọ̀ṣọ́ ní ọjọ́ náà.
Ọ̀rọ̀ Sheikh Adam làwọn wá mú.
Ọ̀rọ̀ Sheikh Adam ni àwọn wá mú.
Ìgbà Sheikh Adam làwọn máa ń gbọ́rò wọn.
Sheikh Adam àwọn máa ń gbọ́rọ̀ wọn.
Èmi táwọn wá rí,
Àwọn bàbá wa táwọn wá rí yìí,
yóò wọn àwọn kó já sí pé gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ ṣe,
lóhun àwọn pé gbogbo ìgbà táwọn bá fẹ́ ṣe pre-Ramadan lecture, Àwọn kan bàbá wa ni kí wọ́n máa wá ṣe fún àwọn.
kí n máa wá. 1999, 200, 2000, year 2000.
Year 2000.
Wọ́n gbé kúrò l'Ógbómọ̀ṣọ́.
Wọ́n gbé kúrò l'Ógbómọ̀ṣọ́.
Wọ́n gbé kúrò l'Ógbómọ̀ṣọ́.
Ìsẹ́yìn.
Ìsẹ́yìn.
2001.
2001.
Wọ́n gbé kúrò ń Sẹ́yìn.
Wọ́n gbé kúrò ní Ìsẹ́yìn.
Ṣakí àbí?
Igbó Ọ̀rà.
Igbó Ọ̀rà.
Wọ́n gbé lọ sí Igbó Ọ̀rà.
Lẹ́yìn yẹn, ibẹ̀ láti pàdé.
Ibẹ̀ làwọn pẹ̀lú àwọn bàbá wa ti pàdé.
Pẹ̀lú ẹ̀yìn Ṣítù.
Pẹ̀lú Ṣítù.
Ìsẹ́yìn láti pàdé.
Ìsẹ́yìn làwọn pẹ̀lú bàbá wa ti pàdé.
Mínísítà nígbà náà.
Mínísítà àgbà náà.
Mínísítà ìgbà náà.
Mínísítà yẹn jẹ́ mínísítà communication.
Mínísítà yẹn jẹ́ mínísítà communication.
Adébáyọ̀ Ṣítù.
Ẹ́.
Adébáyọ̀ Ṣítù.
Aha. Ara àwọn ní súnní súnní yẹn ni.
Ara wọn ní súnnísúnní yẹn ni.
Yóò náà tún kí ẹyin kíní bọ́wọ́ báyìí, glọ́ọ̀fù yóò kí bọ́wọ́.
Yóò tún kí glove bọ́wọ́.
Èwo là ń kí glọ́ọ̀fù bọ́? Ìyàwó ẹ̀ mọ̀nákọ́bà ni.
Ìyàwó ẹlẹ́ha ni abojú.
Nísẹ́yìn yẹn.
Nísẹ́yìn yẹn.
Ibẹ̀ ni àwọn nìkọ́bà yẹn ti wá ń sọ wípé nǹkan táwọn ní táwọn fẹ́ ṣe nísìnyí rí mamin bọ́ọ̀sì kí wọ́n rà fáwọn, àwọn fẹ́ ra bọ́ọ̀sì, àwọn fẹ́ kọ́ mọ́ṣáláṣí, àwọn fẹ́, wọ́n wá lísì gbogbo ẹ̀ kalẹ̀ mọ́ wá ní ẹ̀ ní sùúrù. Ẹ rí mínísítà communication, ẹ béèrè nǹkan tó lá tó tangible, ẹ wá ń béèrè mọ́tò. Ta ni ó máa wà? Ta ni ó ní?
Ilé tanimọ́tò ọmọ sùn ó ní òṣè ní dìjà.
Ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí, ta ni ìmáàmù? So mo á sọ gbogbo ẹ̀, àwọn náà wà ń bẹ̀ lọ́dún náà. Ìgbà náà làwa Mo wá sọ fún ẹ pé in tó yẹ kẹ́ béèrè ẹ béèrè. Rédíò ló yẹ kẹ́ béèrè. Àwọn Kírísítẹ́nì ní rédíò. Wọ́n sì ní láti Liberia. Wọ́n transmit ẹ̀. Mùsùlùmí ò nìkan. Àwọn kan tó yẹ kẹ́ béèrè nìyẹn. Ibẹ̀ ń jọ́ náà ni àwọn kan bá ná padà bá mi lé. Kíní nǹkan tí mo wí yẹn, kíní kan mọ́, èmi ti ní ìpalẹ̀mọ́ fún. Àbáṣá ṣe sọ̀rọ̀ lọ nìyẹn. Ọdún yẹn lọ bẹ́ẹ̀. Ọdún tó tún tẹ̀lé. Ṣakí. Títí títí tó fi di tèmi ni wọ́n jẹ́ ni ò jẹ́ kí wọ́n máa rí ṣe mọ́. Torí nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi, kò lè jẹ́ kí n máa jáde lọ ọ̀nà tó jìn bẹ́ẹ̀. Nígbà tí tọ̀dọ̀ mi ò ṣe, tí mi ò ṣe, làwọn náà bá fi stop ẹ̀. Bó ṣe rí nìyẹn. So àwọn ni wọ́n wà ń bí pẹ̀lú wa
Àwọn náà wà ń bí pẹ̀lú wa lénìí.
Léṣì náà bẹ́ẹ̀ ni.
Léṣì náà bẹ́ẹ̀ ni.
Ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà.
So kọ́lọ́run kó bá dúró tì wọ́n.
Ọlọ́run kó bá wa dúró tì wọ́n.
Gbogbo àníyàn wọn.
Gbogbo àníyàn wọn.
Àti tí wọ́n gbé síwájú Ọlọ́run.
Ìtí wọ́n gbé síwájú Ọlọ́run.
Kọ́lọ́run kó wọlá jàmá yìí.
Kọ́lọ́run wọlá jàmá yìí.
Kó wọlá ààyè yìí.
Kó wọlá ààyè yìí.
Kó bá wọn bíyà ẹ̀.
Kọ́lọ́run bá wọn bíyà rẹ̀.
Àmín.
Ọlá Fatiha.
Ọlá Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Laqad ja'akum li ilafi kúlù àwùsù méjèèjì pẹ̀lú kúlù aláwò lẹ́yìn ẹ̀. Ọlọ́run jẹ́ àrí babaláyé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ara.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو
عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر.